Audio Jungle.
Ẹ káàsán, àkó dédé àkókò yìí láti bí gbogbo tí ẹ ti ń náfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìròyìn àti sítì gbọ̀nyìn láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó tó sọ nínú ìròyìn náà. Ìdásílẹ̀ àwọn iléeṣẹ́ àti àǹfààní gbígba àwọn ọ̀dọ́ pẹ̀lú fífún wọn lówó tó tó 50,000 náírà ní apá ilẹ̀ wa ní ti tàwọn ti Niger Delta, òun náà ni àwọn ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ wọn ti ní ìgbésẹ̀ táwọn gbé náà ni kì í ṣe lọ́nà àti dé wọn lọ́wọ́ láti má fi ìfẹ̀hónú hàn. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní wá àwọn agbésùmọ̀mí tí wọ́n pa àwọn baálẹ̀ méje. Òpó kan ní ìpínlẹ̀ Benue àti ọmọ rẹ̀ mẹ́fà ni wọ́n ti gbé lọ sílé ìwòsàn lẹ́yìn ìgbà tí wọ́n mú ògì àmúrọ̀rùn. Bobrisky ló ti ń padà wá máa ké gbàjarè pariwo fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti yàgò ní lọ́wọ́ ohun tó lè gbé wọn lọ sọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n ti rí ara arákùnrin kan ń gbé padà lẹ́yìn ìgbà tó ju ara rẹ̀ sínú kànga ní ìpínlẹ̀ Kwara. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń ṣàmójútó ìdàgbàsókè ẹkùn Niger Delta lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti kétí ọ̀gbọ́n, bẹ́ẹ̀ ni wọ́n ti sọ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni lórí ìdásílẹ̀ iṣẹ́ tí ó fún àwọn ọ̀dọ́ tí ò tó 10,000 láǹfààní láti lè gbà wọ́n síṣẹ́ ní apá ẹkùn Niger Delta, wípé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni láti lè jẹ́ kí àwọn ọ̀dọ́ Niger Delta kí wọ́n má kópa nínú ìwọ́de lórí bí ebi ṣe ń pa àwọn aráàlú àti bí ohun bó ṣe wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ ọ̀hún náà, ìyún Ọ̀mọ̀wé Samuel Ogbuku, òun náà ló jẹ́ kílẹ̀ kó di mímọ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé iléeṣẹ́ òun náà ló ti ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ òun náà àti pàápàá jùlọ àwọn tó wà nílùú Port Harcourt. Ní ọjọ́ ajé Monday àná ló sọ eléyìí. Ogbuku náà ni ó ń ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ eléyìí kó tó di wípé wọ́n pinnu àti ṣe ìwọ́de alálàáfíà tí wọ́n fẹ́ ṣe òun náà ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2024 tí a wà yìí. Ògbúkú sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní ọjọ́ Ìṣẹ́gun, 30 ọjọ́ oṣù keje ọdún 2024, nígbà tí wọ́n ń ṣe àmójútó àti ìgbésẹ̀ pẹ̀lú àwọn ayẹyẹ kan ní ẹkùn Niger Delta náà ni wọ́n ti ń bá àwọn ọ̀dọ́ ìlú náà sọ̀rọ̀. Nílùú Port Harcourt ló kéde wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti pèsè ọ̀nà iṣẹ́ kan sílẹ̀ tí yóò máa fún àwọn ọ̀dọ́ tó tó 10,000 láǹfààní tí wọ́n ní iṣẹ́ ọwọ́ kan tàbí ìkejì tí wọn yóò lè jẹ àǹfààní náà. Bákan náà tó sọ pé wọn yóò máa san 50,000 náírà, 50,000 naira, fún wọn ní oṣooṣù. Nígbà tó ń sọ̀rọ̀ ní ọjọ́ ajé Monday, Ògbùkù ló sọ eléyìí tó sì jẹ́ wípé tó sì ṣàlàyé pé èyí náà ni wọ́n ń gbìyànjú láti jẹ́ kí ìṣẹ́ àtúnṣe kó tán lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tó fi tako àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn èèyàn kan ń gbé jáde. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, ìyún Aboki Danjuma, òun náà ló ti fi ọkàn àwọn aráàlú balẹ̀ wípé àwọn tí wọ́n ṣe ìkọlù sí abúlé Umucheke tó wà níbi níjọba ìbílẹ̀ Oniemo ní ìpínlẹ̀ Imo náà ni àwọn yóò bẹ̀rẹ̀ sí ní wá káàkiri láti lè tọpinpin fojú wọn kó àtà òfin lẹ́yìn ìgbà tí wọ́n ṣèkọlù sí abúlé ọ̀hún náà tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu àwọn baálẹ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ ní inú abúlé ọ̀hún, wípé àwọn ò ní fọkàn balẹ̀ títí dìgbà tí àwọn bá fi rọ́wọ́ tó wọn tí wọ́n sì fi wọ́n jó òfin. Danjuma ló sọ eléyìí nínú àtẹ̀jáde tí ó jáde látọwọ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, yún ASP Henry Okoye, ní ìlú Owerri tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Imo ọ̀hún náà ní ọjọ́ Àìkú Sunday. Òun náà ni wọ́n sọ pé iṣẹ́ ní ìwà burúkú ọ̀hún náà ló bẹ́ sílẹ̀ tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní pawọ́pọ̀ pẹ̀lú àwọn aṣọ aláàbò ti fìjìláńtẹ́ àti àwọn yòókù láti lè rí wípé wọ́n tọpinpin, wọ́n sì rọ́wọ́ tó àwọn agbébọn ọ̀hún. Arábìnrin opó kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Amina Isa Pẹ̀lú ọmọ rẹ̀ àti ọmọ ọmọ rẹ̀ tí gbogbo wọn jẹ́ bíi mẹ́fà, òun náà ni wọ́n ti gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn lẹ́yìn ìgbà tí wọ́n mu ògì ní agbègbè abúlé Ẹgbà tó wà níjọba ìbílẹ̀ Àgàtú ní ìpínlẹ̀ Benue ní ọjọ́ Àìkú Sunday ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tí wọ́n fi gbé wọn dìgbàdìgbà ní ọjọ́ ajé Monday àná. Ìkan nínú àwọn ọmọ rẹ̀ tí orúkọ rẹ̀ jẹ́ Benjamin Pico, Esther Hasan, Emmanuel àti àwọn kọ̀ọ̀kan ni wọ́n gbé lọ pẹ̀lú wọn lọ sí ilé ìwòsàn ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ ìpè ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣẹlẹ̀ sí ni ó jẹ́ mọ̀lẹ́bí ní ẹni mẹ́fà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bì ní àìdá ẹnu dúró kó tó di pé wọ́n kọ́kọ́ gbé wọn lọ sí ilé ìwòsàn aládàáni, ṣùgbọ́n kí wọ́n tó gbé wọn lọ sí ilé ìwòsàn ti ìjọba. Wọ́n ní Àdájì yìí fúnra rẹ̀ yìí náà ni ó ti jẹ́ ẹni tó ti darúgbó tó sì jẹ́ opó pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Nígbà tí wọ́n bá táwọn akọ̀ròyìn bá ẹni tó ní ilé ìwòsàn náà sọ̀rọ̀, ìyún dókítà Ọ̀yájì Súlè tí gbogbo èèyàn mọ̀ sí dókítà Ghana, òun náà fi ìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀ wípé àwọn gba àwọn méje sí inú ilé ìwòsàn wọn, ṣùgbọ́n tí wọ́n ti ń gbìyànjú àti gba ìwòsàn lẹ́yìn ìgbà tí wọ́n mu ògì àmúlọ́rùn. Idris Okuneye tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìtúsílẹ̀ rẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n Kirikiri lọ́jọ́ ajé Monde àná yìí, ló ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti bá wọn sọ̀rọ̀ wípé ẹni tó jìn sí kòtò kára yòókù lọ́gbọ́n ni. Níbẹ̀ náà ló ti ń kìlọ̀ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti yàgò fún níná owó ní ìnákúnà ní ojú agbo lásìkò ayẹyẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn títẹ òfin owó náírà mọ́lẹ̀. Bobrisky òun náà ni wọ́n tú sílẹ̀ lẹ́yìn ìgbà tí ó ti lọ fi ẹ̀wọ̀n oṣù 6 gbára lẹ́yìn ìgbà tí ó hùwà láabi yìí tó sì náwó nínàkúnà níbi ayẹyẹ kan. Nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ ní àná òde òní yìí lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìtúsílẹ̀ rẹ̀ náà ló sọ wípé òun ṣetán láti máa tẹ̀lé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ pé kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó máa tẹ̀lé òfin orílẹ̀-èdè Nàìjíríà o, kì í ṣe ìwà burúkú nìkan ṣo ló lè gbéyàn dé Kirikiri, wípé níná owó nínàkúnà tàbí ìwà kékeré kan tẹ́lòmíì ò tẹ́ ẹ fọkàn sí ó lè sọ onítọ̀hún di ẹni tó ní ilé ní Kirikiri, bó ṣe sọ òun náà di ẹni tó lọ sí Kirikiri. Bobrisky òun náà ló ṣe ayẹyẹ ìpadàdé rẹ̀ lẹ́yìn ìgbà tí ó dé láti Kirikiri lẹ́yìn ìgbà tí ó lò oṣù 6 tí wọ́n sọ sí ẹ̀wọ̀n ọ̀hún láti ọjọ́ 12 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí láti ọwọ́ ilé ẹjọ́ gíga tí ìjọba àpapọ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ wípé lásìkò tó wà ní ọgbà ẹ̀wọ̀n ọ̀hún náà ní àwọn àjọ tó ń rí sí ọgbà àtúnṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ṣe àyẹ̀wò sí ara Bobrisky, tí Bobrisky sì gbà wípé ọkùnrin lòun, tí wọ́n sì rí ara rẹ̀ wípé ẹ̀yà ara ọkùnrin ni ó wà ní ara rẹ̀ kí wọ́n tó dàpọ̀ mọ́ àwọn ọkùnrin tí ń bẹ ní ọgbà ẹ̀wọ̀n, tí wọ́n sì ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé kò sí ìtọ́jú kan tó yàtọ̀ sí ti àwọn ẹlẹ́wọ̀n ẹgbẹ́ rẹ̀ bí kò ṣe pé wọ́n jọ ń ṣètọ́jú wọn papọ̀ lẹ́ẹ̀kan náà ni. Ara kan eléyìí tí wọ́n tí mọ orúkọ arákùnrin ọ̀hún tó jẹ́ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣẹlẹ̀ ní agbègbè Majasurawa ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara tó jẹ́ olúìlú ìpínlẹ̀ Kwara ní ọjọ́ Àìkú Sunday ni wọ́n sọ pé arákùnrin kan ló ju ara rẹ̀ sínú kànga. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ní àtẹ̀jáde tó jáde látọwọ́ àjọ panápaná ní ìpínlẹ̀ ọ̀hún náà, ẹni tó jẹ́ olórí alukoro Hasan Adékúnlé ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lásìkò ìgbà tí wọ́n gbọ́ ìròyìn ọ̀hún náà kó tó di wípé wọ́n débi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀ tí wọ́n sì débi Adékúnlé ṣíṣọ lójú rẹ̀ wípé ara arákùnrin ọ̀hún náà ni àwọn gbìyànjú láti gbé jáde. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2024, ní bí nǹkan bí ọwọ́ aago 8 òwúrọ̀, aago 8 òwúrọ̀ kọjá ìṣẹ́jú díẹ̀ ní ìlú Ìlọrin. Arákùnrin ọ̀hún náà ni wọ́n sọ pé ọjọ́ orí rẹ̀ kò tí ì lè ju ẹni ọdún 38 lọ, ṣùgbọ́n tí wọ́n ò tí mọ ìdí pàtàkì tó fi ju ara rẹ̀ sínú kànga. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀ púpẹ́, ṣókí báyìí náà ni ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, tí Instagram Gbàgede Ìmọ̀ _22 ní a wà níbẹ̀. Fún ìpolówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Yóò ṣe ṣe Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín. Ẹ ṣeun bí ẹ ti ń tẹ́tí sí wa, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.